Kí ló ń ṣẹlẹ̀ lájúlé ọ̀run o? Àrá ń sán Olúwa mi dé. Àrá ń sán Olúwa mi dé o. Àrá ń sán Olúwa mi dé. Kí ló ń ṣẹlẹ̀ lájúlé ọ̀run o? Àrá ń sán Ọlọ́run mi dé. Mo ní kí ló dé? Ẹ fún ẹ̀yin tí ẹ ní, you are out. You are not coming in until I finish. Òtútù yẹn lẹ, ẹ bá gbọ́ pé òtútù lẹ tí kẹ́ẹ̀rí hítà méjì kò ràn án. Kí ni ń ṣẹlẹ̀ lájúlé ọ̀run o? Àrá ń sán Ọlọ́run mi dé. Bad habits. I want you to get this free spell. If your child has a bad habit, what are the bad habits? Smoking. Your child is carrying knife to school, or you cut your child in the midst of bad friends. Alcohol. Of course, when we say bad habits, I want to give you simple thing you can do to stop your child. That is for those, but if you want the real gangan, the spell, like this one I wrote, stop child habits. We have a mist ewé 30 mist ǹjẹ́ mist ewé tí mo ti àti ètí ó fi wò ṣẹtìrì. You can see I wrote child bad habit. And irú bí mo ṣe ń dì lọ́wọ́ yìí, candle tó máa tàn ní tó máa fi ra candle, then commanding powder tá a ti lọ kẹ́kẹ́rẹ́, commanding powder ló wà níbí. Commanding powder, so that tọ́wọ́n yẹn ò bá gbọ́ràn, if your child is not listening to you, how to command, to mark commanding. This is the 7 days bath. This is the incense. We call this banishing incense, to banish all evil that is manipulating your child from being a bad child. They will give you this magical paper, the oil, and I haven't finished packing it. I have not finished packing it. Then we're going to use this stone with a back, that's certain back igi that you have to cook. You cook this stone with the igi yẹn tí òfin ní mọ̀ ṣe bad habit. Ọlọ́run kúkú ní fọmọ pa wá lẹ́kún. Olúwa má fi mí payá mi lẹ́kún. Ṣẹ́rí, get someone else to quit láti fi ìwà bad habit sílẹ̀. Àwọn ìwé agbára ni kí la fẹ́ ṣe sí àwọn ìwé Mósè lélẹ̀, ìwé Mósè lélẹ̀. Ẹ̀ ìfẹ́ kẹ́ẹ̀rí kójú yín mọ̀ lọ fọ́ ẹ̀jẹ̀ ń gbélé ìkúrò ń bẹ̀. Okay, how you doing? Everybody type yeah, yeah, yeah. The money, how you doing? You answer me, yeah. How you doing? Yeah. How are you doing? Yeah. Yeah. Bad habit is not limited to a child. Your husband might be behaving badly, like alcohol, gambling, something that you know is bad. Nínú ẹ̀ náà láti fún wọn ní casket nail. But what you're going to do with this nail and with the powder that we're going to give to you, you have to leave your area. Let's say you are living Let me use Ibadan because I don't know Lagos. I live in Molete. After 7 days prayer with the oil, with the incense, with whatever, whatever, whatever. That casket nail, we use casket nail that they took from a casket, pósí, coffin. I'm not the one taking it because you'll be asking me, am I the one digging the grave? No. But you have to be very, very sure that you are buying the casket nail from authentic grave digger so that they won't sell you ordinary nail. Let's say I'm living in Bode. A house I'm living is where my child is behaving badly, or my husband is behaving badly, or your wife. I want to drive away, to move away the jinns. Majority of the child that behaves badly, taking alcohol, drugs, any stupid thing, gambling, majority of them are hallucinating. Aliens is the alien that always manipulates their brain. And John, that is what called alien. Evil alien. They are the one controlling them. They are the one pushing them through the hair to keep bad friends. Bad friends that doesn't have any good impact in their life. You get it? So, like now, after the prayer of 7 days with the nail and all the nail ceremony, you will take the nail with the magical paper. You will not drive your own car or your own vehicle, because if you return your car back, it's like pushing out and bringing back. So you have to go by a public transport. And I already knew there's certain bus that passes or pass through in front of my house, going afar to Orita Challenge, Odo-Ona, further away. You will enter the bus. It can be taxi. You can take a taxi as well, but not your own personal vehicle. You know, you already have your nail in your hand. You already meditated, pray with the stuff given to you. Underneath the seat, where you were sitting, when you were sitting in the vehicle, you take the nail, just stuck it underneath the vehicle. Then you get off at the next bus stop without looking back. You get off. Take any available transport to get back to your house. So, you know, the bus or the taxi is still going further, like it's carrying away all the negative aliens that meditates or meditating. Because all these children taking drugs, drug itself has what we call evil spirit. It's the evil spirit that speaketh with them, control their brain. Now you push it away from your vicinity. But for those that maybe you don't have money to make an order, you are living in Africa, you are living, or maybe you don't trust my spiritual power. Just let me give you something to do. Lamide Fakosaileru, I will appreciate if you stop drumming, please. I hope the aliens that we are taking out of our vicinity. What is our vicinity? My Facebook platform is my vicinity. Maybe they are the one telling you to be drumming without a music.
I think I have to use a nail for you to move you from this platform to other side. Thank you. I appreciate you if you stop drumming. I don't know why you're beating the drum. This is a Marugbo Takebe. This time around, I didn't put any, I just put raw herbs into this kettle. I didn't put it in any jiff cloth. I just put raw herbs and I dispense it because if you look inside, you can see the agbo. There is no dosage. Táíwò, ṣé wọ́n ló ń dìlé àwọn jingles èèyàn méjì kan tí mò ń retí? Mo ní ìdí jingle wọn. Tó o bá parí ẹ̀ títí Wednesday, máa wẹ́ lómi tó máa ṣe jingle. Ó ti ń pẹ́ jù. Ó ti ń pẹ́ jù. E dey long o. And now, I'm trying to sieve the agbo. I will just do like this. You see? You can reuse your kettle. Just rinse all the herbs away. Some people always ask me, ah, what's this dosage? Agbo has no dosage. This is my third cup. There's no side effect in herbs because it's not a conventional medicine where they will be telling you take one in the morning. No, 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 no. You drink it as water. It just depends on the kind of sickness. Just drink it. Now, if I finish the water in that kettle now, I can refill it back until I feel in my pain that the agbo has already concocted. That is flat. I don't know whether I have any sickness in me because I'm not sick. But I always sure that I miss when I'm doing. It's on website old to young. Arugbo old young. Yeah. I always mix some thyroid, gallstone, gallbladder, cancer, HIV, anything. Any herbs, I just drink it. That is why you look me that I'm so strong. Still to 62 in 3 months, I'm still stronger, healthy. Look at my menopause tummy gone down. Even my pussy has reduced. Ṣe pé kò ṣe é bùgbà kan mọ́ máa bù ó máa tó yìí. You can see. Limit it stretch it to dé nísìnyí. Ó ti wash gbogbo fat mi èyí. Ijó kí n bàjẹ́ tó yọ mọ́ ara kí n bàjá. Máa jíjó ọwọ́ ọ̀tún bóyá yọmọ ara. Ọmọlọ́lá Johnson, welcome on board. So the difference between what I will give you, Olu Awokonko, our star is back. Thank you, God bless you. No, mo lo star bíbá yìí ò lọ tẹ́lẹ̀. Mo ní another page tó ní star. Esabod information. Yẹ mo máa sábà máa ń lo Goddess Esther. So mo máa ń swap ní ó ṣe ọkọ mi, God bless you. You see this now, we've missed this. Is stay at home. Fún ọmọ tó yẹ pé tó bá ti ti school dé báyìí ṣe ni pé àti miss ẹ̀. So ẹ lè fi wé tí mi fẹ́ fún yín. But if you believe it's going to work for you, every magical it works. But the one we do ourselves is like it's going to be more potent. Moronfayo Olaniyi 77 Tope Lawal, you're welcome. Okay. You want the bad friends to leave your child away. You get a chicken gizzard. A chicken gizzard.
Ìwé adìyẹ. Do not boil it. You let it dry out. Maybe you're going to use your dryer, your hand dryer, or you can grill it a bit in a low, very low temperature, your grill. Dry one, because you're going to powder it. Hello, Lamide Fakos, can't love you less, ma'am. Thank you for the star, Lamide Fakos, but I will appreciate if you stop drumming. Drum when there's a music. Okay? Okay? Bad habits. Especially if you know the kind of a bad friend that your child keeps, and maybe the person always come to your house. When you grill the gizzard, is it gizzard? Sorry. Powder it, low, powder it. Olú Awokonko, Awo Fọláwẹ̀. Luckily, if the bad friends always come to the house, just sprinkle a bit. I don't know how you're going to do it. Don't ask me how you're going to do it. On their footstep when they are leaving. It doesn't matter whether there is a mark of footstep, but you know how they step out. Sprinkle the dry and grounded gizzard, chicken gizzard. And you get a broom. Ó tètè wá yáyà kuyà Fakos alone. I know you're always so happy when you see me online. Abẹ́rẹ́ ewé ìsọ̀pù tí mo wá sí bí ìbàdí mo gbé sí. Fi ewé ìsọ̀pù wò mí, èmi ó sè. Then you get a broom. Make sure the broom you're going to use to sweep their footstep away as they are leaving. You already know, but this is the way. Sprinkle the roasted, grounded chicken gizzard, grounded, tó ti lọ. Take a broom. Aziz Ayomide, you're welcome. Take a broom and sweep it off. As you are sweeping it off, you chant, "Keep away from my child. Move away from my child. I don't want to see you beside my child. As I'm sweeping you away, may God depart you from my child." Abinibanigoro, my love. It does not necessarily mean it's meant for a child alone. It can be your husband bad friend that influence or influences him. Bad friend that always manipulate your wife. It could be your wife. It can be your wife that always making evil in your relationship. There's some friends. If you have a friend that when he visits your house, but you never notice that whenever he leaves or she leaves the house, there's always a tension in the house because the person carries a negative vibration. It can be your sister-in-law, it can be your brother-in-law. To get whenever the person visits you, after the person has left, there's always a fight in the house. There's always an argument in the house. The person carries a negative vibration. You can use the same system with the gizzard, chicken gizzard. And on the seat, That the person seated. Sprinkle the gizzard powder and brush it off. And you recite your prayer to depart away from you. That's number one. Craving. Don't tell me to stop smoking. No. Omolara Afolabi, how are you, darling? Báwo ni business? I'm not gonna do it for myself because I love it. I love smoking. I know the reason why I'm smoking. I know the spiritual reason why I do smoke. To 60 Taiwo, my beautiful baby. Thanks for the star. It's my passion. Maybe, well, let's say, well, if I'm younger, I'm still kinikan. Uh-uh. Let me smoke. After my death, you all should donate packet of cigarettes inside my casket. Get a grapefruit. That is to quit smoking. It might be drug, Indian hemp. Get grapefruit. You can see all the plants God has given to the world. Oh. God gave us plant, animals. It's for our own use. Why the one witchcraft, red and black, will be using it to oppose you? Use it to help yourself. How are you, Koko Gbogbolowo Adebusola, aka Koko Haba? Iye oní slimming tea tó gbàsíkì. Ẹ̀rí mi sì bọ̀rọ̀ alẹ̀ ń sáré lọ pósì àwọn báṣọ ọjà kan. Ẹ pé mi wọ fìtá tí má jáde máa ń múra rẹ̀. So okay, let me show you. Iṣẹ́ bad habit yẹn ni mo ń dínkù fún ẹnìyẹn lọ́wọ́ tó òyìn ṣẹ̀ṣẹ̀ wọlé ní ìsìn because I'm going for a month holiday. Mo sọ fún yín o, I will stop working from 15th of December. Our holiday start 15th, on the 15th of October to 15th of January. Please, God. The person just passed the order now. Drive off bad friends. The magical stop drugs kit. Die for. Because the person called me this afternoon that a child is always caught with knives by the police. He keeps bad friends. So we try to drive the bad friends away from that child. And stores, and it's of course someone that they always caught with knives, smoke drugs. So I will do the preparation for the drugs, and I will even include the herbal stop drug. You all know Esabod has been a herbalist for the past 10 years. I know negative. If you drink any of our herbal potion or kinikan, maybe you need a continuous therapy. Tí kìíní yẹn bá ti wọ ara yín jù. But definitely it will reduce or go. So you can go for retest. How are you? Nífẹ̀ẹ́ mi tó fún mi. This girl in the empowerment, I saw the video. I saw that you attended the end of the year party. Thank you very much. What's her name? Wúrọ̀lá Fọlárin, God bless you for the star, my love, my life. There's no tension with us about. I relax. I joke. I have three jobs. I'm a blogger. I'm an entertainer, a comedian to be precise, and a herbalist. I know four. Property seller.
Ọmọsàn carry and God bless you for the star. Akéde ìrìnà star fún mi lé ní báyìí. Okay. Grapefruit can quit smoking. Now we're talking about the magical aspect. We're talking of the magical aspect. You know, there's a difference between health, magic. So this is the magical aspect. Anybody that, I mean, that smoker, give the person a grapefruit, unpeeled, whole grapefruit. You all know what grapefruit is. The person might be smoking cocaine, Indian hemp, or India, whatever, smoking or cigarette or something like that. Offer the person a whole grapefruit. Ask the person to use his or her hand. Sulaiman Junior Olaide Òfin Minister. God bless you. Bless. Ah, ah. Ìmọ̀ ebi kọ́ ló péjì mọ́ ìmọ̀ pé star ó bá dé. Jẹ́ ń jókòó dáadáa ń gbà yẹn. You offer a grapefruit. You can get grapefruit in any country. You ask the person to peel without using a knife, a scissors, to peel with their fingers. You cannot use a knife to cut it or use a spoon to eat it. Hand. Thank you, Slimon Love. Hand. To peel the grapefruit by hand, and you ask the person to hit all the segment. You know, the segment where you peel to divide, but you must not use anything rather than the hand. Let me show you that where I'm reading it from. Come on, so that you don't know that maybe I am saying it from my head. Grapefruit quit smoking. Every time you crave for a cigarette, have a grapefruit. Here is the catch. That means how are you going to do? Here are you going to do? You must cut and eat the grapefruit completely by hand. You cannot use a knife to cut it or use a spoon to eat it. Peel the grapefruit by hand and then eat the segment. Okay, this you might not have all what it takes to do this particular ritual. Bad friends and bad habits. And this is the chicken gizzard I just said now. Thank you, Donaldson. Ebon. Hola. When it comes to a child, regardless their age, I always listen to the mother or the father. I give them my attention. The third one I will give you, onion. Not Sunday onion. Onion as in alubosa. To banish bad habits. Your husband might be prostituting. Your husband might be flirting. It's a bad habit. Your husband always beats you. It's a bad habit. So it doesn't limit or limit it to a child alone. Your wife, she's a nagger. She nags all 24 hours. It's a bad habit. You steal, it's a bad habit. You lie that they shot your leg with 7 bullets. It's a bad habit. You lie that you brought MC to Dublin. It's a bad habit. Lying is a bad habit. Robbery, begging is a bad habit. Males that's supposed to go for a driving test wore ladies' clothes to be, I mean, to represent a lady. Why is a man? It's a bad habit. It's under a thief. So thieving is a bad habit. Robbery is a bad habit.
Bullying is a bad habit. Bullying Esabod is a bad habit. That Esabod doesn't know whether you exist is a bad habit. Drumming the drum while there is no music by Lamide is a bad habit. Playing football without a field or a pitch is a bad habit. Omolara Adedoyin causing a fight every time we are holding is a bad habit. So I teach you how to eliminate. Lamide laughing without anything that is funny is a bad habit. Bad habit tẹ kára wọ Lamide èèyàn. Farting in the midst of a dinner is a bad habit. Ashipa Tubosun Martins, dating a psychiatric lady is a bad habit. Ade Omotayo with big, big English that I cannot digest, that I find it difficult to read her trade, is a bad habit. So I'm going to give you what you're going to do spiritual to stop the bad habit. Maybe Ade Omotayo will simplify her English. Packing loads, working with emoji, with loads in your tail, in your head, by Omolola Jones is a bad habit. You get onion that blossom. What is onion? Laughing without something funny by Lamide. So many bad habits. So you listen, Lamide, you need to do this spiritual to stop bad habits. A child running away from a house and joining bad friends is a bad habit. Anything that doesn't make you happy is a bad habit. Get a blossom onion. I want somebody to tell me the meaning of a blossom onion. This agbo is a bit bitter. Agbo mo miss mọ́nà. Ó kàn jọ gbogbo ẹ̀ papọ̀ nígbà gbogbo ní mo jọ pátá. Ọmọlára Àtúnṣe. Fighting with Omolara Adedoyin and Lamide. Always trying to divert my chat. It's a bad habit. Get a onion blossom. Blossom onion. Now, no one is giving me the meaning of a blossom onion. How you Yeye Yinka blog? You need juries to basket. Okay, if you don't know what they call a blossom onion, then I close the chat. Let me close the chat. Because there are some good silent watchers that are watching, drinking tea with a big gulp. Ìsọdún Ògúnfe is a bad habit. Ah! Ògúnfe can lie. Mo ti máa sọ wípé gbogbo tó ń sọ nípa mi, ó máa ń parọ́ èèwọ̀ bọ́lọ̀ ń ṣe mu. Blossom onion. So you don't know what they call blossom onion. Okay. It is a white onion. Ah, Marcus, being an illiterate to know the meaning of a blossom onion is a bad habit. What do you mean white onion? Blossom onion. Blossom is olive oil. Ah. So blossom onion is olive oil, not the white onion.
Large onion that look like a flower. Yes. Olúbùkọ́lá Akínbámiṣe. Blossom onion is an onion with a leaf shoot out from it, like flower. Let me show you it on Google for you. Ah, má ṣe o. Ta ló sọ pé blossom oil is olive oil? Má ṣe o. Ó pọ̀ lápè. Blossom onion. Díẹ̀ láyàn. Àlùbọ́sà tó máa ń yọ bí koríko flower lórí ló ń jẹ́ blossom onion. Jesus Christ, what is this Christ? Nínú díẹ̀ náà bàbá ká mi máa wá. I hope you understand what the do you understand what is blossom onion? The an onion, àlùbọ́sà tí stalk ẹbí ewé máa jáde lórí ẹ̀. Ó blossom, ó ti lanu, ó ti ń hù lókè. Èyí tó máa ń pè ní ẹ pé like tẹ́yìn bá fi igi tó stalk jáde lára onion, tó bá fi dín ẹyin, ó ta sáńjọ́ ju pé kó lo àlùbọ́sà gangan lọ. Now, what I'm going to teach now, I'm talking about use blossom onion to stop a bad habit. Green onion in the US, purple onion dídìrín. That is what I say. Sometimes àlùbọ́sà eléwé á dáa fún yín. Àlùbọ́sà eléwé. Sometimes I don't see comments. So ẹ̀rì yẹn tí n bá béèrè béèrè kan ní ìsìn, ó lè jẹ́ lórí èèyàn kẹwàá tó bá dáhùn ẹ̀, mo máa rí ní ìrí kò ń tètè wá sọ́dọ̀ àwa speaker. Ìyá ọgbọ́n giving Auto Bola money when Yèyé Dominile is in Jesus. Àlùbọ́sà eléwé tó ní ewé lórí. Hold the onion in your hand. You cut the head, the end, not the one that eléwé will deliver one. Just cut the end. Pour out your anger on the leaf that stuck out from the onion. All these bad habits, smoking, I rebuke you. Go inside this onion. After that, you take the onion to the crossroad. Àti ẹ̀sọ́ bí tá a bá dé mi ti ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ṣé ẹ pé mo ṣe sọ̀rọ̀, ìjà ni wọ́n ń jà? Ẹ máa lọ lé yín, ó dàbọ̀. Kì í ṣẹjọ́ yín, ṣùgbọ́n mo tiẹ̀ ń ta ọjà ní ṣó yẹ kí n máa fún yín lọ́fẹ̀ẹ́. Tó bá yá, ẹ kó lórí line. Tó dúdú àbí wà ó. This is an indication pé mo ti lo mo láì mo lórí yín, mo regret. Mo ṣe mọ tí o fi dá kéèyàn mọ lórí followers ẹ̀ nígbà tó máa ń sọ pé iye ewé tí lórí gbogbo wọn, wọn ṣe kúrò ń bẹ̀ because ẹ ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ebi ò rí bígbà tó péyàn ti lórí èèyàn tí ò mọ tó ń ṣe. À ń sọ̀rọ̀ spiritual, ẹnìkan sọ̀rọ̀ Auto Bola, àwọn kan sọ̀rọ̀ ẹ̀wòdì ẹ̀yìn àwọn ọmọlára, wọ́n sọ pé ẹ̀wòdì lágbájá ní ò sọ mọ́. Ìjọba ìṣẹ̀lẹ̀ ní pé ẹ jẹ́ tí n bá tú màá tú orí yín ní December 31st so that kẹ́ lè behave normal. Ọmọlára Jones ó dá ṣáàtì rú. À ń sọ̀rọ̀ yìí pé àwọn ọmọ tí àwọn ọmọ wọn hùwà pálapàla, òun sọ̀rọ̀ Auto Bola, ìkan sọ pé wo ìdílé ìdí Ọlámídé Marcus, eléyìí ní àlùbọ́sà àbí tòmátò. Ṣe ti gbọ́? Èmi mọ̀ pé anímú láwọn àjẹ́ ń bẹ́nu ewé. Ẹ wá máa lọ iṣẹ́ tí mo fẹ́ fún lẹ́yìn pọ̀ o, ẹ jẹ́ gbéwèé agbára padà díẹ̀ láyàn. Mo tó fẹ́ kọ́ yín béèyàn ṣe lè bẹ́ẹ̀ ṣe lè petition spirit yín. Ṣe gbogbo ala ní guiding spirit, bẹ́ẹ̀ ṣe lè petition pẹ̀lú nǹkan tẹ́ ẹ fẹ́ pé kó lọ bá yín gbé wá, but ẹ gbàgbé ẹ̀ ibi tá a bá dé. Tí n bá tún kí ni anna ń sọ?
No problem. Kò yẹ má yẹ kí n fún yín spiritual mọ́. Ẹ lọ sórí website wa at www.esabospiritualcenter.com, kẹ́ lọ ra iṣẹ́ bad bad dabẹ bóyá tẹ bá ná €100, €80, ó wà òkè. Gbẹ́nu burúkú lọ fún mi, Marcus, kì í ṣe pé ẹjọ́ ń sọ ìsọkúwà àti àwọn Ọmọlọ́lá Jones, kì í ṣe gbogbo ilẹ̀ daṣọ́ọ̀rù ní ìsìn. Ìtẹ́yìn fi ń ṣeré kakúlù fún Kẹ́mi Mọ̀ṣúdì, kí ló ṣe é ná? Èmèrè ìdí ẹ̀gẹ́ ó ní ṣé àlùbọ́sà mò ń sọ àbí òrombó? Ṣe ti gbọ́? Àgẹ́ńbẹ́ láàrin bí ẹ ṣe lè petition Ọ̀ṣun. Ọ̀ṣun wà nínú, ó wà nínú Book of Moses. Omi, ẹ má wọrí. Ṣe ti rí petition Ọ̀ṣun? Kì í ṣe Ọ̀ṣun fake, gbogbo yẹn ló dẹ̀ ló ń bẹ́ Ọ̀ṣun ló ṣe ti rí bó ṣe lè ṣe fún rẹ̀ petition. Ìtumọ̀ petition nǹkan tó dùn yàn téèyàn fẹ́ answer fún. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ oko àtòbọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ oko àti òwò. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ oko àtòbọ̀. Ẹ ṣé o, Ọlọ́run ó fi àbùkù mọ́ bẹ́ẹ̀ o. Ṣé ẹ rán mi ni? Ṣé ẹ rán mi ni? Mo ní ẹ̀yin lẹ̀ ń da Facebook rú, gbogbo ẹ̀yin fake commentators, real commentators. Ẹ jẹ́ ká daṣọ ìrú jàre. Ọláìtàn Gams, ṣé gbọ́? Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Tí mo ní kí n kọ yín lé níbẹ̀, bá fẹ́ mọ̀ bóyá ọkọ yín ní girlfriend àbò níyàwó, bẹ́ẹ̀ ṣe máa mọ̀. Ṣé ti gbọ́? Wọ́n dìídì comment ni Kẹ́mi Moshood, ó ní ẹ jẹ́ ká daṣọ èrú jàre. Ṣé ó ti yẹ ń pín ní? Kò dá ṣe pé tí ìyàwó bá lórí ọkọ Lámìdé Fakos, ó ní ẹ má tù wá sílẹ̀ màámi àti wà òkè báyìí. Bí tiẹ̀ rí bó ṣe rí yẹn ni. Ó ti receive lẹ́kẹ́ ọ̀la, gbogbo ẹni tó ti lọ gbà lẹ́kẹ́ ọ̀la yín fún Christmas present, wọ́n ti sọ fún mi. Ilé ní Fatima jẹ́ ní okó àtòbò ní ẹgẹ́ ká sọ̀mà. Ṣé ti gbọ́? Abiyamọ kan dẹ̀ wà tó ń sunkún lọ pé nítorí ọmọ òun ní bad habit. Kì í ṣẹjọ́ mi. Eléyìí ní we want àlùtà. Kókó sì ní Adétòkunbọ̀ kẹ́ ẹ pẹ́ láyé kò burú. Dúdú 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 dúdú. Ṣé mọ̀ pé adìyẹ kan wà tí ẹ bá ń sìn? Ṣé ètò sọ tadìyẹ yẹn ṣe rí animal poultry, kò sí ní tí àṣàṣì bá fẹ́ òun léyìn a máa ṣe àgẹ̀ ni. Irọ́ wọn, ọ̀rọ̀ okó àtòbò la fẹ́ mà. Mami, please, no more okó àtòbò on this page anymore. We are born again. Iṣẹ́ tí ajá ń ṣe. Mo ń ka comment yín o. Èpè kéèyàn máa ka comment kó dẹ̀ wò pé mo dẹ̀ ń ronú ara pé mo dẹ̀ fọwọ́ ara mi ṣe ra mi. Mo ti lo orí yín lóòótọ́. Orí èèyàn kọ́ lẹ gbé sórí. Ṣe gbọ́, orí èèyàn, orí olórí lẹ̀ ń lò. Orí àgbọ̀nrín olóńbẹ lórí yín. Torí tí ọpọlọ yín bá pé ni a ṣe fúrákàsì. Mo gbéwèé agbára tẹ́ ẹ̀ ní ẹ̀rí bí ìwé yẹn ṣe tóbi tó ni. Mo gbé jáde pé kí n fún yín níṣẹ́ lọ́fẹ̀ẹ́, ẹ̀ẹ́dẹ̀ lẹ́ẹ̀fẹ̀ kí n fi yín lẹ̀. Eléyìí ní Kẹ́mi Moshood ò ní kó bá mi o, àjọ join the rọ Ọláìtàn Gas mọ̀ pé wọ́n ní ó dẹ̀ gbàdúrà tá a bá rojọ́ ohun tó ṣẹlẹ̀ fún ẹ. Jẹ́ kí n sọ bí yóò máa gbìjà mi. Mo ń kọ́ wọn ní bí wọ́n ṣe lè stop ọmọ tó ní bad habit. Ẹ̀ ó ṣe jáde olúwawo kóńkó, má wọrí, màá kọ́wọ̀ lẹ́yìn bá ọmọ ṣe lè stop bad habit. Bí Kẹ́mi Moshood ṣe bá ṣóòjẹ́ nìyẹn. Ó ní kí n jẹ́ káwọn sọ̀rọ̀ okó àtòbò. Ó wá ní ọlá, ó wá tàgẹ̀ pé Ọláìtàn Gans jẹ́ ká daṣọ ìrú.
Ark Michael Bedoga Hanu Kali Medusa Saint James the Mayor Saint Martha Dominator Set Ogun Shiva Tawiret Various Tibetan and Chinese Guardian Spirit. Tó bá yá, fúnra yín lẹ máa kúrò lórí live chat, fúnra yín lẹ máa kúrò. Èmi ń porúkọ. Ṣé ẹ rí fún ẹ̀yin tẹ́ bá ń lálàkàlà, ṣé kí n tó sọ tó máa sọ nítorí orúkọ màlẹ́kà tó máa pè fún ẹni tó bá lálàkàlà? Kẹ́mi Moshood tí wàá jẹ́ kí n lè sọ yẹn fún wọn. Fún ẹni tó bá ní nightmare, wọ́n ń fún lóúnjẹ jẹ lójú oorun ni o, ó ń bá rẹ̀ ní orí àkìtàn ni o, ó ń bá rẹ̀ ní ó dá òsì ni o, ṣé kí n fún yín? Wọ́n tún ti bèrè, ó tún ti ń lùlù. Ẹ Lámìdé, má fi orúkọ màlẹ́kà, má fi jó. Mò ń pe orúkọ màlẹ́kà ń bí ni tí mò ń pè ní orúkọ màlẹ́kà, ó dẹ̀ wá ń lùlù sórí orúkọ màlẹ́kà tí mò ń pè ní protection sórí yìí tí mo fẹ́ kọ yín nìsín ni. Ṣẹ́rí ẹ rí protection, protection orí Islam sórí pé my mama give us di méjì. Èmi ló ń fa yé ẹ̀ka newspaper. Continue. Lámì ẹni kí Lámìdé kó tún tí mo pín nìyẹn láàrin àti ganrin. God bless you abundantly there. Ẹni kí Lámìdé tún tó tí mo pín yẹn pé ó ní ẹ má tú wa sílẹ̀. Ẹni kó sọ pé ẹ tú wa sílẹ̀ kí n sọ. Ẹ máa pé kíní yẹn kẹ́ tó sùn ní wàláì kò sálàkàlà tó máa wọ̀lú. Èmi ò rásà sí o. Bí mo ṣe ń fẹ́ràn tèmi ò rásà sí o. Àwọn ọmọ mi ò rí o. Bí wọ́n bá ṣe ẹni tí mò ń ṣe rè, tẹ́ bá ti ready, tó bá ti kọ́ pé kí n kọ́ yín Yewe, why did you wear àgbàyà ní childhood friend mi? Ó ní kí tí mo wọ sweater Yorùbá Nation, àwọn ìyá Yorùbá Nation, childhood friend mi, ọmọ Ìbàdàn. Ṣé fẹ́ mọ dísìn tí mo fi ń lo black candle? Ṣé tún tiri wọ́n ní Ìyèwé drink water? Àwọn ọmọ ewé ò really nídìí ẹ̀ tó lọ́lọ́run ti ṣẹ́gun fún wọn. Búkì, má sọ pé ojú ọ̀yìn wọn o. Búkì àgbóṣọ pé dọ́tà mi nìwọ kò burú, continue. Ẹ bọ́ tí mo fi máa lo black candle, ṣe iṣẹ́ tí black candle ṣe? Tàbá ló ti tan candle dúdú, black banishes illness, negative feelings, break spell, àṣàṣì ló jẹ́ break spell, brings about the release of or end negativity situation, used in exorcism. Ṣẹ́rí ẹ pé mo ti fẹ́ jólè tán, ojú ọmọ túbọ̀ ni mo fi ṣe prayer rẹ̀, kó ti fẹ́ tán. Ìtumọ̀ black nìyẹn. Ẹ jẹ́ agagangadi gangangangangan. So red yẹn, red candle increase courage, strength, ó fún yàn lágbára, renew energy, intellect. So gbọ́n nípa ó ń lo black candle, ó ń ṣe kìíní torí yín ti dàrú. Ok mọ́mi, ok, Lámìdé ti kọ̀ǹkan mi. Ó ní ok màámi, ẹ má tú wa sílẹ̀ màá àní a ti wà òkè. Ṣé ẹ ti gbọ́n tó wí? Ṣé pé mi dẹ̀ lè dispute ẹ̀ tó máa ń fún mi lówó, mo gbọ́dọ̀ gbọ̀rọ̀ sí lẹ́nu. Òkè, ó dàbọ̀ gbogbo yín. Ṣé ẹ gbọ́n tó tún kọ? Mo tún ti pín ní tó kọ. Ó ní òkè màámi, ẹ má tú wa sílẹ̀, àti wà òkè mà. Ìyálájẹ gold, báwo ni ọkọ mi? Ó ṣe owó tó fún ọmọọba rílí ilé ìtúni mọ́fẹ́láṣẹ́ David. Ó ní mọ́mì, how is Alhaji Túndé? Ṣé ti rí wọn? Ṣé ẹ ti rí ọmọ odó tó wá ń ṣe pálapàla ń bí? Wàláhì, ìgbésí ayé yín ò wù mí, ìyìn fi ìgbésí ayé yín tọrọ. Nífìgòdó ní kí n má bínú, àwọn tó lè wé gangan ló comment yìí nà. Òǹgbà tí Lámìdé ti ń tẹ̀lé mi ni ó ní kí n má tú àwọn sílẹ̀ pé àwọn ti wà òkè. Màmí ẹ̀ tí ẹ tún gbọ́ góòdù olómù, ó ní màámi àwà òkè, ẹ má tú wa lẹ̀. Òkè, ó póríṣi méjì pé kí n má tú yín. Mo ní mo fẹ́ tú yín lẹ̀ kó rí yín lè pè tó lórí yín ò pè. Ibi ni mo mọ ibi tí mo di orí yín mọ́. Ẹgbẹ́ tán ni mo ti lórí àwọn ọmọ ewé torí tí mo ṣe ṣèṣọ́ òru yìí. Ẹni bí tí mo bá kándù yìí dé, ẹ pé ó kún gbà tí mo bẹ̀rẹ̀ ṣé rí? Mo wá ní kí n tú yín lẹ̀ so that tí n bá fẹ́ fún yín ní spiritual, orí yín á pé. Wọ́n ní kí n má tú àwọn lẹ̀ páwọn tí wà òkè. So orí olórí tẹ̀ ń lò kò ní bàjẹ́ fún yín máàmì. Mojísọ́lá ògùn yín ká kò ní bàjẹ́ fún wọn náà.
Mo ní kí n kọ́ yín fún ẹni tó ń lálàkàlà. Màámi, your cap is beautiful. Ṣé tó ń tiri Kẹ́hìndé sálà kan? Ṣé ti rí wọn? Ṣé asọ̀rọ̀ fìlà? Ṣé asọ̀rọ̀ fìlà? Ẹ̀yin náà kan ti ẹ̀rù ṣá asọ̀rọ̀ fìlà. Gbogbo nǹkan tẹ́ ń ṣe, mọ́mì, ẹjọ́ máa mo fẹ́ lo west sleep. Kí ló ti mọ west sleep tẹ́ ń kọ yìí gan? West sleep. Gbẹ̀kọ́ra ni lọ ọmọlọ́lá jọ dìdìrín ẹlẹ́rù kẹrù ẹlẹ́rù táǹkàṣù. Oh God. Ẹ ẹ̀jí tí a bá fẹ́ kí n fún yín ní orúkọ màlẹ́kà tẹ́ bá ń lálàkẹ́ tó sùn ẹ tó ń bọ̀. Èmi ló kàn eré ayọ̀. Sísí mi, àìsí Àlájì Túndé ọkọ màámi lánàá. Wọ́n ní kí n máa kí yín mà. You should all know that I'm in the middle of spiritual. I'm in the middle of spiritual. Ọ̀pọ̀lọpọ̀ ló ń lálàkàlà tó ń jẹun lójú oorun, tó ń dún lójú oorun. Mo ń bi yín léèrè pé kí n fún yín níṣẹ́ tù sílẹ̀, ẹni kí n mọ̀ fún yín pé ti wà òkè. Ta ló eléyìí ní aṣẹ́wó tó rí Germany, ta ló ń béèrè Àlàjì Túndé? Ṣé a sọ̀rọ̀ Àlàjì Túndé bí for crying out loud? Ṣé tá à ń sọ nìyí nítorí ọ̀lọ́? Ẹ ṣàánú àwọn tí wọ́n ń jẹun lójú oorun. Ẹ ṣàánú àwọn tó ń dún lójú oorun. Ah, sori kẹ́mi mọ̀ ṣe ó ní kí n fi wọ́n lé ọ láwọn màlẹ́kà jẹun jẹun lóru. Ṣé ti gbọ́? Mary Salami, màmá, a ti gbàdúrà fún wa, ẹ fi wálẹ̀, ẹ jẹ́ àgẹ̀ ṣége lójú oorun. Ah, jájájájájá, mọ́mì Àdùnní Adé òkè, mọ́mì, ẹ sọ̀rọ̀ okú àtòbò wọn. So ẹ appreciate gbogbo ohun tí mò ń ṣe. Àbí tó kí mo sọ pé màlẹ́kà tó ń ṣọ́ mi ló ń ṣọ́ yín. Kò dáa. Ṣé bàkọ́ àwọn ọmọ Nàìjíríà tó máa ń ṣoògùn dúdú yẹn pé kán yí kọ́ wáyé má kà wọ́n, ó fẹ́ kán dán iṣẹ́ mi wò láì ṣoògùn dúdú. Kò dáa, kò dáa. Lámìdé Kẹ́mi Mọ̀ṣúdù, kò dáa. Bẹ́ẹ̀ ṣe ń dà mí ríboríbo yìí, ẹ̀yin náà ó dàgbà. Owú funfun ni lórí mi, mi ò yọ̀ǹgì. Kò dáa tẹ́ ń ṣe fún mi yìí. Ẹ wo bẹ́ẹ̀ ṣe sọ ìyá 62 years aláwàdà adìyẹ kò burú. Ètò ó bully ni ẹ̀yin náà bully ní gbogbo tẹ́ ń ṣe yìí. Mama, give us another show. Ẹ tún gbọ́, ẹ̀yin ọmọ ewé, ẹ jẹ́ ká da ṣáàtì rò. Ṣé ti gbọ́? Oko ojú oorun ó máa ń dùn mà, ẹ má tú wa sílẹ̀, ẹ jẹ́ ká máa dùn lọ. Màámi, ẹ fún wa nítorí pé àwọn ò bá ìyá ìyá olóbì jẹ obì. This is unfair. Ó dà pé ẹ Esabod Spiritual Center tá a ṣe yẹn, group yẹn, ó dà pé àwọn tó bá fẹ́ gba spiritual normal, please now let mama give us now. Àwọn èèyàn àwọn ṣe pé àwọn sáré wọn lẹ́wọ̀n ṣàti ń jáde ní kọ̀rọ̀, wọ́n ń bẹ̀yìn. Ṣe pé àwọn sáré wọn ṣà ń ṣépè fún yín. Mama, don't worry, Sisi Lamide need limistake. Odoshan love you. Ṣé n tí mò ń bá yín sọ nìyí? Ẹ jọ̀wọ́, ẹ mà ẹ tọ́ mi sọ́nà lórí ìbálòpọ̀ ojú oorun. Máàmì, ẹ bínú sí wọn dè nídìí tú sílẹ̀. A ní gbogbo ẹ̀yin tẹ́ ń comment, ẹ̀yàn mi wé ni o, mo mọ̀ yín o. Ẹ má da ṣáàtì rú ni mo sọ mà. Wùmí Òjò, màámi Aláṣàbí, ewu orí yín àtọwọ́dá ni. Ṣé ẹ tó bá wò bẹ̀rẹ̀ ṣáàtì spiritual mo fi wọlé o, tí mo rò pé máa wà nínú ẹ̀mí. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe da ṣáàtì? Please let mama give us the solution. Mama, give me ma, I used to eat in my dream. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́ kinní yẹn bí asálẹ̀ wọn ṣàní àròrúkọ yìí. Mo láwọn wèrè àjẹ́ kan, wọ́n ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́. Mo dẹ̀ ti ṣọ́ọ̀pù kọ́kọ́ padà lẹ́yìn mi bí mo máa refurbish Ewé Nation. Ṣe rí ẹ wo Kẹ́mi Moshood èso bẹ́sọ̀bẹ́, ẹ jẹ́ ká da ṣáàtì rò jẹ́ n pín nìkẹ́ gbọ́. Ẹgbọ́n náà, ẹ̀yin ó dọ̀ mi ewé, ṣé ẹ̀fẹ́ kí n fún wọn ní iṣẹ́ ìtúsílẹ̀ yìí ni? Yewe Tinubu is calling you for a dance in Lagos. Màámi dè ní the way to sílẹ̀ wọn aláìwọ̀n tiẹ̀ nídìí kankan. Wọ́n ṣàmà bá ìgbésí ayé wọn kó máa bá a lọ. Màámi, èmi ló kàn. Ẹ continue. Aláṣàbí, tell them to go to olè ìyá wọn Ìyálájé Gold. Ọlámídé Ọlẹ́yẹmí, mọ́mí, it is seven bullets. Okay, ìbọn méje Tẹ̀mí sí olówó tó lù mọ́ ògùnfẹ̀. Mami, please give them àgbolawọ́ kan fún mi lò. Èmi ló kàn ní aláṣàbí, please ma. Ẹ kọ́ wa ní ẹ kọ́ wa tí ènìyàn bá jẹ, bí èèyàn bá jẹ ẹyin tí ó ní yóòkì 7 ní ojú oorun. Òkè ẹyin tó ní yóòkì 7 ojú oorun. Ara pé orí ẹ̀ ò pè náà ni. Ara pé ojólè ojólè náà ni. Ẹ̀mí gé kọ́ ló máa lanu gbàtọ́ fún ẹ lẹ́ẹ̀kan. Ṣé kò yẹ kó zip ẹnu ẹ̀ pa? Wọ́n pẹ́ kó tó jẹ ẹyin 41 lójú oorun. Mami, if this wòran wòran is giving us money, please ma, ẹ má tú wa sílẹ̀ ma. Ah ah. Okay, mami, if this wòran wòran, mami, if this wòran wòran is giving us money, please ma, ẹ má tú wa sílẹ̀. Okay, a máa lọ. Wọ́n ní kí n má fún yín níṣẹ́ ìṣẹ́gun tí mo fẹ́ fún yín mọ́. Tó pé ìkan wà tí ẹ bá mú atare. À ń pè ní ẹ mọ̀ pé Michael ló lórí ogun tó ń ṣẹ́gun fún yàn. Ṣẹ́tìrì, ṣẹ́tìrì, téèyàn fi pẹ́ Michael Angel pẹ̀lú idà ẹ̀kọ́ wájà fún yàn lójú oorun. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe máa lu atare. Ṣé kí n tú? Ok, last time máa bí léèrè kí n tó paṣá. Ṣé kí n tú yín sílẹ̀ àbí mọ́ tú yín lẹ̀ kó lọ wúṣọ àtàgẹ̀? Màámi, ẹ stop sọ bẹ́ẹ̀, má tù wá lẹ̀. Màámi, give us, give us, let us set ourselves free before New Year. Màámi, ẹ kọ́ wa bí a ṣe máa ní agbára lójú oorun tó takú enemy. New names lè sọ. Ṣé ẹ rí bí má fún ẹ̀yin tẹ́ jẹ́ new names mò ń rí yẹn? Àjẹ́ wà nínú ìmọ́lẹ̀. Àwọn tó ń comment lọ́wọ́lọ́wọ́, àjẹ́ ni wọ́n. Wọ́n ní jẹ́ kó ṣiṣẹ́. Àwọn ní kí ẹ bẹ̀. À ń gbẹ́bọ ní màá ní ẹ gbẹ́bọ fún wọn. Ẹ tú mi sílẹ̀ òyà mi. Ṣé mo dì ẹni mi bẹ́ẹ̀lì? Ṣé mi mo dì ẹni wo ni ẹ tú mi? Please, we don't want to slemmer. I swear, since I started watching you, I dey see aláàánú left and right. Please don't tú wa sílẹ̀ mà. Please, me with bad habit, what should we do with the onion ma? New name ní àmì etí yín di ẹ̀yin new name tẹ́ sọ pé kí n jọ kí n sọ fún yín pẹ̀lú onion tí mò ń sọ lọ, àlùbọ́sà tẹ́ni kí n sọ fún yín. Mo láwọn àjẹ́ ń bẹ lórí platform. Ẹ gbé ẹbọ. Ok, àwọn mẹ́ta péré mo fẹ́ fún yín. Tí ẹ bá lójú inú mi ò parọ́ o, àwọn ẹyẹ bàgẹ̀bàgẹ̀ ni o. Bọ̀tọ̀ Ọlọ́run sọ pé nínú èpò ní kí àlùkà má kó máa dàgbà. Ẹ gbé ẹbọ, ẹ gbé fún Fúnmi Marcus, ẹ gbé ẹbọ, ẹ gbé fún Kẹ́mi Moshood, ẹ gbé ẹbọ fún Ọlámídé Fakos. Ṣé láwọn yòókù, àwọn yòókù èmi rè kan ni wọ́n tó máa ti ṣe òun nìyí. Ìyá gbọ́nká, ṣé mi tún ní ìyá gbọ́nká? Everybody dey inside bottle ma. Wọ́n ti kò jẹ́ ẹnu bottle nìkan wọ́n wà. Ibi tí mo dè wọ́n mọ́, mo ti sọ sódò, mi ti gbé lọ. Mami, please, where is Jack? Where is Jack? Àjàní ọ̀kìn ma ṣe ajá wọn tún ń béèrè. Ṣe pé ajá àwọn tí mo ní kẹ́ ẹ̀bẹ̀ Lámìdé, ṣe pé ajá ni wọ́n tún ń béèrè? Ajá mi ló ń jẹ́ Jack Àjàní ọ̀gìn, ọmọ àríbo mọ́jà onóbìnrin pàpàpàpà. Ṣẹ́ẹ̀rì ọlọ́mọ yẹ kífẹ̀ẹ́ ó pa mí. Mecca balsam, ìtàn pè ní Mecca balsam ni mo ní bí Mecca. Bí wọn níbi náà bá ń jó ni tí ń jọ ọmọ ẹni ẹjẹ àkọ́kọ́ ṣe tara wọn ògùn yún mi. Mecca balsam. Abẹ́rẹ́ pé kò sí Mecca balsam ní gẹ̀ẹ́nfì oníṣẹ́ tí ń ṣe bọ́tí ìní kọ́ yín ṣètò rẹ̀. Mecca balsam, iṣẹ́ tó ń ṣe: inspiration, love, protection, strength, virility. Bẹ́ẹ̀ ṣe lómi mi fún yín.
Mommy, give us, let us set ourselves free before New Year. Mommy, how is my friend Jack? Ṣé pàjá àwọn tó ń béèrè? Mami Alájà dà. Ok, fẹ́yìn tẹ́ ṣe join. Mo ti fún tẹ́ bá lọ wò bẹ̀rẹ̀ fídíò, mo ti fún wọn tí ẹ bá lọ́mọ tó wùwàkuwà, nǹkan tẹ́ lè lò nínú ilé bíi grapefruit, àlùbọ́sà, nǹkan kan láti mú bad habit yẹn kúrò ńbẹ̀. Èyí tí mo wá fẹ́ fún wọn láàsì, tí mò ń sọ fún wọn láàsì ni pé banishing àwọn ọ̀rẹ́ burúkú pẹ̀lú ọmọ, bíi pé ká lè tú àwọn ọmọ yẹn sílẹ̀. Báwọn mi wé ṣe bẹ̀rẹ̀ sí ní comment pé kí mọ́tò wà á lẹ̀, àwọn ní kí mọ́tò yín lẹ̀mí ìdẹ̀ sọmọ. So tó bá yá ẹ kó ra wọ́n nítorí pé kí ni àwọn ò fẹ́ tù sílẹ̀. Mama, hope this is not seven book of Mrs. We no run mad ma. Ṣé kò ló jẹ́ kẹ́ ẹ run mad? Wọ́n ti fún mi ṣe ti gbọ́. Spiritual là ń ṣe lẹ́nu yìí o. Ẹ wò wọ́n ṣe daṣá tìrú o. Spiritual ni mò ń kọ́ wọn tán lè mú lẹ́gbẹ̀ẹ́ lé. Ẹ wo tí èmi ló kàn ó ní wọ́n ti fún mi lẹ́sẹ̀ lójú ń kú dẹ̀tì ṣé ti rí. Dúdú ló máa di iṣẹ́ oníṣẹ́ lọ́nà. Ó lè pé àní kí ẹ lè ní ìtúsílẹ̀ ní iṣẹ́ tí mò ń kọ́ yín lọ́wọ́lọ́wọ́. Èyí tí mo fẹ́ kọ́ yín nísìnyí, mo ní fún ẹni tó bá ń lálàkàlà, orúkọ Michael tẹ máa pè kẹ́ tó sùn pẹ̀lú kinní, mo ní kí n kọ́ yín, ẹni kí n fi wọ́n lẹ̀ ẹlẹ́ láìkiri ẹ̀ṣẹ̀ ńlá làkàlà. So kì í ṣẹjọ́ èmi ẹ̀yin silent watchers o, tó mọ̀ pé ẹ love mi gan o. Àwọn wèrè tá a kó jọ nìyẹn o, àwọn lousy. Kí làwọn eléyìí gan fi yàtọ̀ sí èmi tí mò ń bu MC Olúọmọ àti gáréèjì? Kí làwọn ọmọ yìí fi yàtọ̀ sọmọ gáréèjì? Ok, ṣé kí n tan kándù ìṣẹ́gun fún yín kí n gbàdúrà tó má tún máa dání wá ní mọ́tàn wá tún ní mọ́tàn. Kẹ́mi Moshood àti Ọlámídé Fakos, àwọn náà daṣá tì pé àwọn ò fẹ́. Can we use the blossom onion for to fry chicken yẹn gbọ́? Wèrè tó lóun jẹ́ Ṣẹ́gun Blessed, ó ṣe orúgbọ̀n bíi tó gúfe tó gba búlẹ̀tì mẹ́rin, ó fún mi ní start, ó fún mi ní start tó wá sọ pé sáwọn lè lo spiritual àlùbọ́sà yẹn, sáwọn lè fi dín ẹyin. Ṣe gbọ́ pẹ̀lú àlè yẹn, ṣe ń gbọ́? Rablog ó ní kí n eléyìí ní Dr. Queen, leave us in the bottle. Àfẹ́ ṣe gbọ́? No, we don't want just leave us like this. Mo ní kí n tú yín sílẹ̀ kẹ́ lè lọ. Bí n bá tú yín sílẹ̀, bẹ́ẹ̀ ṣe ń ṣe rándanràndẹ́ ìlẹ́mọ̀ ṣe pẹ̀lú mi lẹ́yìn tó pé mo ti lórí yín ni o. Bẹ́ẹ̀ ṣe máa ṣe bíi dìgbòlùjà nìyí o. Mo ní mo fẹ́ fún yín níṣẹ́ kí n tú yín sílẹ̀ kẹ́ lè kẹ́ máa lọ. Ṣe pé Kàsálí ti sọ pé ẹ gbà tú sílẹ̀, ẹ gbà tú sílẹ̀ bí gan. Mo ní ẹ gbà tú sílẹ̀ bọ̀ ní ìsìn mo fẹ́ tú yín lẹ̀. Ẹ jẹ́ kí n tú tẹ́ bá tú yín lẹ̀, ẹ ní lè máa da ṣáàtì rú. Silent watcher, wọ́n ti mú pẹ́ẹ́nì wọn kan tí mò ń kọ fún wọn. Ètò ẹ̀ ń dàrú kí n ṣẹjọ́ yín bí tí mo bí ẹ máa gbọ́ ibi táyé bá bá mi dé ni bí tí mo bá mo dẹ̀ máa tú yín lẹ̀ lágbára bàbá. Ṣé kí n tú yín lẹ̀? Tí bá tú yín lẹ̀, ara yín á balẹ̀. Mami, we want the angel name ma, please, please teach us ma. Mami, we love it this way with 50 stars. Ẹ mọ́ tù wálẹ̀. Àdẹ́yìn tẹ́ ń comment sálẹ̀ wọn ṣàtẹ́ni pé kí n fún yín fàlàkàlà mi ní mi fún yín. Mo láwọn àjẹ́, àwọn àjẹ́ tó ti wà ní ewé ti pẹ́ tí mo lórí wọn. Iṣẹ́ tí mo lè fi tú wọn sílẹ̀ ká lè ní ìsinmi lórí social media. Àwọn náà ń kọ́ ní mọ́tò àwọn sílẹ̀ fáwọn láìkẹ́ ẹ̀bẹ̀. Ẹ wò tí mo pín ní. À ń sọ̀rọ̀ spiritual, ó ní wọ́n ti fún mi lẹ́sẹ̀ lójú. Awó kónkó pẹ̀lú ọkọ mi, ìyẹn awó kónkó náà. Ó ní mọ́tò àwọn páwọn wà òkè pẹ̀lú 200 star. Alhaji today, mami need you for the cold. Ẹ̀ẹ́dẹ̀ rọra nà. Àwọn èèyàn fẹ́ gbọ́ iṣẹ́ Malikat pẹ̀lú àtàrí yẹn. Kò dáa. Bóyá tí n bá jùrù fún yín, ẹ̀yin tẹ́ ti ń bá mi bọ̀ láti 2012 tẹ́ ti di àgẹ́ tí mo lórí yín lóòótọ́ o. Mójú tọ̀tún o, mójú tòsí o, kó mójú tààrin o, kó máa tún yín ṣe. Màá mọ̀ bóyá mo máa tún yín lẹ̀. Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ Ifá. Ṣẹ̀pá àwọn sálẹ̀ wọn ṣàti má travel, wọ́n máa ń fẹjọ́ yín sùn yìí pé màmá wípé àwọn tó máa ń comment yẹn, wọ́n mọ̀ọ́mọ̀ máa ń divert yín ni. Bó dẹ̀ sọ pé èmi ni mo lórí wọn pé kán ọmọ dúró tán ti ń tẹ̀lé mi. Ìfẹ́ ọlọ́kùn asọ̀rọ̀ dayọ̀ àtòrí ẹni tí kò sunwọ̀n sí. Iwájú Ifá o gbọ́ o, ẹ̀yìn Ifá o gbọ́, olòmù lọ́tún, ọlọ́kànràn lùsì. Àárín ọ̀tán, àárín ọpọ́n, Ìsàlú ọ̀run. Mo mú ẹjọ́ Lámìdé Fakọsì, Kẹ́mi Moshood, Ọmọlára Àfọlábí, àtẹ tó ń jẹ́ Èmi Nire kan, Ọmọlọ́lá Jones, ìpadàbọ̀ Fúnmi Marcus. Ifá nígbàkigbà tí máa fẹ́ fún àwọn èèyàn ní àwọn iṣẹ́ ìṣẹ́gun kan lè bọ́ lọ́wọ́ oṣù àtàjẹ́. Ǹjẹ́ lẹ́yẹ làwọn tí mo dárúkọ yìí? Ifá wọ́n máa da ṣáàtì rù, wọ́n máa kọ yí pé àwọn ò fẹ́ kí wọ́n ta wọ́n lẹ̀ ẹjọ́. Ọkàn balẹ̀ ṣáàgùn ló dífá fún ìyá tó bí Lámìdí Fakọsì o. Ẹlẹ́yẹ lódù ìfẹ́ ẹlẹ́yẹ. Fún mi má kọ̀ sí i. Ẹlẹ́yẹ tó wà nídìí ọ̀rọ̀ mi, ẹlẹ́yẹ. Ah! Ifá dojúbolẹ̀. Bísí Pópó Ọlá, Ifá ní kí ọ mọ̀ ṣe o. Kẹ́mi Mọ̀ṣúdì ẹlẹ́yẹ bàgẹ́bàgẹ́ ẹlẹ́yẹ. Irú ẹyẹ wo ni Kẹ́mi Mọ̀ṣúdì ní Ifá? Nígbà mo lọ Ìwó lọ́nà Ìwó ròdò, mo bá àwọn ẹlẹ́yẹ lábẹ́ bíríìjì géètì, wọ́n ní Kẹ́mi Mọ̀ṣúdì lórúkọ àwọn. Wọ́n ní àwọn làwọn ń ṣàdúrà jẹ lábẹ́ bíríìjì o. Ẹlẹ́yẹ bàgẹ́bàgẹ́ ẹlẹ́yẹ. Kí wàá ló dé Ifá tó bá jẹ́ pé tí n bá ti fẹ́ fún wọn ní spiritual fún àlákàlà kí ayé má borí àwọn ènìyàn, àwọn eléyìí ń bò mí lójú, wọ́n ń dàbáàtì mi, kí ni kí n ṣe? Ẹyẹlẹyẹ ń jẹ́ sanra lódù Ifẹ̀. Ẹja lẹja ń san jẹ lókè òkun. O ní láti tú wọn sílẹ̀ níbi tí ìwọ náà dè wọ́n mọ́, ìyá ewé. O béèrè lọ́wọ́ èmi Ifá kó tó dè wọ́n mọ́ ẹ. Ẹlẹ́yẹ pupa dúdú ló dé. Ah, mo wá lọ, mo kọrí sí Jẹ̀bú Igbó. Ah. Kí wá ní nǹkan ẹbọ? Èmi mọ̀ pé àwọn àjẹ́ wà láàrin wa. Wọn ò fẹ́ kéèyàn ò gbàtú sílẹ̀, àmọ́ dandan ni kò yé o, lórí Ọlọ́run ayọ̀ ni ọ́. Kí ni nǹkan ẹbọ tá a lè gbé fún Lámìdí Fakọ̀sì, Kẹ́mi Mọ̀ṣúdì, Fúnmi Makọ̀sì, Ọmọlára Adédọ́yìn? Àní kí la lè lò fún wọn kán yé dàmí láàmú kí n lè tú wọn sílẹ̀ o. Ah! Nke tutù ilé. Nke tutù sọ pé ṣé mo mọ ẹni tán ń pè ní Àràrá tó ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́? Àti dàdí dàdí ẹ̀dàdàdì ẹ̀dàdàdì dàdí àdí àdí dàdí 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 ẹ̀.
Nǹkan ètùtù. Ó tún máa ní arákùnrin kan tó ń pè lóògùnfẹ́ tó yìnbọn méje fún lẹ́sẹ̀ o, tó sì wà láyé, tó lóun jalè, òun rájà lẹ̀. Ifá, mo ti wá gbọ́ àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mo ti kó sàtẹ̀lẹ́wọ́ mi. Ìkíní kùkùté, ìkejì dọ̀dọ̀yọ̀, ìkẹta olè alájàlè. Kí wàá ní kí n ṣe fún wọn? Ifá làmí lọ́yẹ̀ o. Ṣòro yìí kùkùté nǹkan ètùtù, kùkùté ògbógo wá la ṣe lè lò ó fún ètùtù. Ẹni tó bá lógo ò gbọ́dọ̀ lò ó, àmọ́ kò sógo nínú ayé rẹ̀ o, orí rẹ̀ ti gbàbọ̀dé. Ẹ ó Ifá. Ó pẹ̀lẹ́dà rẹ̀ ní 21 times. Tó bá dago 3 òru, wàá wá máa kọrin pé two by two, kùkùté ẹran ayé o. Tó bá ti wá yọjú, wà wá kó ọ̀pọ̀lọpọ̀ abẹ́rẹ́. Tó bá ti yọjú o, wà wá ní kó kúnlẹ̀ níwájú rẹ̀, wàá fi sínú àpò, nítorí two by two wàá gún lábẹ́rẹ́ ayé o. Wà wá ní talismanu yìí o, wà ní two by two, ó ti gewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ó máa dagun tán jẹ́mọ́jẹ́mọ́. Wà wá tutọ́ sí i. Ó ti dè é mọ́lẹ̀, ó ti di ìránṣẹ́ rẹ̀. Àní bọ̀dá rárá, two by two, wàá wá fi kọ́. Mo ti gbọ́ Ifá. Ifá ẹ ṣé o. Ìgbàkigbà tó bá fẹ́ràn níṣẹ́ dé tòrútòrú, gbé àpò lórí àjà kó o tutọ́ lé lórí, ṣìṣe ṣìṣe ni ó máa bá pò ó. Ẹ ṣé o, ẹ̀yin Ifá. Àwọn ọkùnrin mẹ́ta lẹ́ni afẹ́ lòfin tútù káwọn ọmọ ewé lè gbà tú sílẹ̀. Ọkùnrin mẹ́ta. Orí dọ̀dọ̀ yọ bí ṣí ló kó, bí ṣí mà ló kó o. Àdín àǹdàdìyẹ ọdùnrín, àyíǹdàdìyẹ òdìrín, àní egungun ọkùnrin adìyẹ èèyàn. Kí wàá ní nǹkan ètùtù afẹ́sẹ̀ yẹn? Àwọn tí gba làákàyè lórí ìyẹn, abirùn ọmọ ni tó bá kú wọn ò gbọ́dọ̀ sí sáàrin ìlú. Àní àwọn irúnmọlẹ̀ ló mú àwọn rẹ̀ tán mú kúrò lágbárí ilẹ̀, ló ṣe ń sọ pé àdẹ Elédùmarè o, láìdá ìdáyà láìdá ìdàdà o, dìmọ́ bí ra rìdúdì láì dáìdá. Ṣé o rí nígbà tó lọ sí ilé Mẹ́dínà? Èmi ò gbàdúrà rẹ̀ torí n kò gbọ́ ohun tó ń sọ. Ifá dá padà. Ó ń kọrin pé láìláì ní irọ́, ó ní dáadáa dúdì dáì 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 dúdì dáì òdùmọ̀ bí àdá dúdì dáì.
Sórí bó ṣe wà, ó ti di walking corpse. Eo! Bó ṣe máa bá kú nìyẹn. Odò ajá kìíní odò pa, ó tún ra èkejì odò pa o. Alápààyàn lọ́mọ láti lẹ̀. Ẹran ifá ní ẹran ètùtù. Mo fẹ́ kó o gbé òun náà, kó o jù sínú àpò, kó o gbé sọ àjà, kó o tutọ́ lé. Mo ti gbọ́ ifá. Kó di méjì nítorí wọ́n ṣe wà, iṣẹ́ ibi wọn kò ní jẹ́ kán ní láárí. Wọ́n gbàgbé wípé alágbára mà ní mí o, wọ́n ń tẹ̀sọ́ mi mọ́lẹ̀. Ifá òṣè o, ó yá pẹ̀lẹ́dà rẹ̀ sínú àpò kejì o. Mú talisman inú rẹ̀ jáde. Bíńṣín lóko bá dídùn o, bíńṣín lóko bá dídùn o, bíńṣín lódò dàdídùn o, dáì dàrí dàjà dèmàdìyà dàdúdì láì ojúmọ́ra rẹ̀. Bọ́ sínú àpò dọ́dọ̀ dọ́dọ̀ yọ amúkúnmẹ́kọ instigator. Ó yàgbé kọ́ sórí àjà. Ẹlẹ́ẹ̀kẹta, àpùrọ́ mọ́ ní tako ní olè bẹ́gibẹ́gi oníbọn méje lẹ́sẹ̀. Ọ̀lẹ ìgbésí ayé eléyìí bàjẹ́ pátápátá, kò rọ́mọ tọ́ o, ọmọ ń bá a sọ̀rọ̀. O wá nílò àpò fóun o. Hey. Dàdí o, dàdí bàbá dàdí dá o, ojúde o, àtàndá o. O ti ṣẹ̀sín, o ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣẹ̀sín ni. Ebi àárọ̀ máa pa ẹ́, tọ̀sán máa pa ẹ́, dalẹ́ máa pa ẹ́. O gba 500 lọ́wọ́ ewu orí, o tún ń sọ̀rọ̀ sí i. Bó tilẹ̀ jẹ́ pẹ́lẹ́ mi kúkúrú ni ọ́ o. O alápò ìgbẹ́ orí kan bọ́ọ̀dì. Túlétúlé olè tó máa jálẹ̀ o, tó ní MC Olúọmọ yìnyín níbọn ní ọ̀nà méje, òun ká orí ènìyàn mọ́ MC Olúwa lọ́wọ́. Olórí burúkú ọmọ òfò, ọmọ tó jẹ́ wípé ikú tó pa Grace ló máa pa. Àwọn nǹkan ètùtù méjì tá a kọ́kọ́ lò ó wà ní wọ́n máa kú torí wọ́n sì ń ṣiṣẹ́. Olóṣì onídìí gbígbẹ alára gbígbẹ onírọ́ olè àkùrọ́mọ́ ní tako ní olórí gbàkúgbàkú ọlọ́wọ́ kíkan alápá máa ń ṣiṣẹ́, ọlọ́wọ́ máa ń ṣiṣẹ́ o. Ifá, kí ni kí a ṣe? Ifá tó kún bọ̀ o, hey, Ifá mo kí ọ. Ifá tó kún bọ̀ o, Ifá mò ń dáhùn. Ifá tó kún bọ̀. Òkú ni, ó ti kú tògótògó. Ẹ̀mí kúkúrú ló gbé wálé ayé, ló ṣe ń balẹ̀ ayé jẹ́ pẹ̀lú rọ́. Ó máa ṣàgbékú o, láti àtẹ̀dá máa ṣàgbékú lódù Ifẹ̀.
Kò ní tẹ́gbẹ́ torí kò ṣiṣẹ́. Ẹni òfo ní òwò bó ṣe purọ́ mọ́ olú ọmọ káfàtà. Láì purọ́ títí tí ó lóun dájà lẹ̀ rí o, láwọn róyà òun rí àwọn àgbàlagbà méje tí wọ́n léyìn lẹ́nu, wọn jókòó sápò òsì nígbà tó ń wà àjálẹ̀. Tó mọ̀ pé òfo ni fún Láti tó bá wọlé, òfo ni fún Láti nígbà tó bá jáde o. Kò lè jẹun ọmọ, kò tọ́jú ọmọ, kò lè jẹun ọmọ, kò tọ́jú ọmọ. Ifá, kí wá ní ká ṣe sọ̀rọ̀ rẹ̀? Kí ni nǹkan ẹbọ? Ah! Ogun ìdílé leléyìí o. Ó máa máa tẹ́ kiri ni, ó máa tẹ́ nílé, ó máa tẹ́ lóko, ó máa máa di ẹni tí wọ́n máa máa sin tọ́lù níbikíbi tó bá lọ. Oúnjẹ á dèwọ̀ fún òbílíkì. Ẹ máa jára yín níyàn kó o gba ìtúsílẹ̀ lọ bá ìyá bọ̀bọ́. Nǹkan ètùtù tẹ́mi rẹ̀ fi lè gùn ní kó gé okó tó fi ń fún wọn lówó lóyún kiri tí kò tọ́jú ọmọ abímọ mọ́wò tó bímọ 11 sí Irish lọ́rùn tí kò ṣiṣẹ́ alápò ìgbẹ́ mọ̀ ní olódù ìfẹ́. Candle ti gbé casket name, casket name yẹn ti wọnú ẹ̀. Nítorí pé o purọ́ mọ́tò kún bọ̀ o, èmi ń fún ọ lówó ni. O wá parọ́ pé mo jẹ̀bá, èmi wá jẹ̀bá lé rẹ. Ó tún ní mo fọwọ́ gbé ọ lóko pé láti dọ́mi o. Ó wá lóge àṣẹ. Òní rí bá ti yí, òní rọ́nà gbé gbà, ìyọnu ayé jìnnà sí ọ. Bó o bá ń jáde, ikú ní. Bó o bá sùn, kíkú máa lé ọ láì àná. Àlóòde wúrẹ́ jẹlẹ́jẹlẹ́ ò dágùn tán jẹmọ̀jẹmọ̀ torí ọdún kẹjọ tó ti ń ṣe ṣó fún mi láì mọ̀ ọmọ gbọ́. Àǹdí mi wèrè mi, àǹdí mi asinwin mi, àbádẹ́rìn kẹmọ yín àní láti kó ń jẹ kó gbòdì lára rẹ o, kómi kó sì gbòdì lára rẹ, kí wo márùn márùn bí Grace ṣe Adékọ̀yà ṣe rùn tó fi kú. Ò ní jèrè láyé, inú rẹ ò ní dùn o. Island, igun mẹ́rin Island á gbógun tì ọ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ tó mú kí ewúrẹ́ bọ́mọ rẹ̀ sùn o. Wọ́n máa gba green card lọ́wọ́ rẹ, wọ́n á jù ọ́ sẹ́kọ̀ọ́ tó tó tó. Bàbá lẹ́sùn. Separation nìyí, ṣó ti rí pé separation eré lẹ́rù pé mo ń bá yẹn ṣe. Máa lọ fẹ́ sátẹ́kùn yẹn sí abilu tẹ bá lè ní dẹ́yìn lẹ́yìn. Eré ti dòótọ́, eré mú ìṣùbọ̀ tó ti dòótọ́, ti dòótọ́. Ẹ̀yin ọkùnrin mẹ́ta tẹ́ ẹ dójú lé mi. Ó pe orúkọ wọn sínú mi. Ìgbóná kò fẹ́ lù yìí, ìṣẹ́ accident kò fẹ́ lù yìí. Yeah. Jack, get inside. Yeah, inside. Eré mo ṣe pẹ̀lú tí mo fẹ́ sátẹ́gùn yẹn, eré ni ìbẹ́ ń fi mí cruise. Àdàbí tí ogún ojú mi, owó mi ò bá tẹ̀yìn lọ́wọ́ rí, bí n bá dáwó fún yín rí lóko. Àdàbí tí n bá dáwó fún yín lóko. Bẹ́ẹ̀ ni jérò ayé mi jérò.
Aṣọ ya máa pọ́n ní bí àparò. Àjálù ọ̀pọ̀n àjálù kó máa jẹ́ tiyín. Remain your lane. Bóbìnrin bá bómi dá, three of you are bully. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ẹ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ò dáa fún Kẹ́mi Mọ̀ṣúdì, wọn lórí burúkú ilé kìsà. Ọmọ náà ká ní í ṣe púpọ̀ ká. Irin ògùn tẹ̀hún tẹ̀hún wá yẹn ló máa ṣe kú pa.